Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Pẹ̀lú ẹni tó pa Mohbad, tẹ wá ń sọ pé kí Prime Boy dákẹ́, ṣé bọ́ ṣe ń dákẹ́ nìyẹn? Gùrẹ́sì, tó bá níwọ̀ ló pa Mohbad lẹ́nu, mo mọ̀ pé wàá sọ̀rọ̀ ju ti Prime Boy lọ. Ìdí bàbá Mohbad sì bí gbogbo yín tó fi gbogbo yín gbá basketball lọ́jọ́ kìíní àná, tẹ́ ẹ̀ ń pariwo Bukky Jesse, Bukky Jesse má jáde, wọn mà ti sọ pé òun ló pa Mohbad. Ó mà ti sọ pé tí bàbá bá fọ́n bùsọ̀ òwò àtẹ̀sí lójú ní yamayama. Gùrẹ́sì, ó rí yẹn sọ. Ọmọ ọlọ́mọ tó ra ń ṣiṣẹ́ tiẹ̀ jẹ́jẹ́, ṣe ọ̀ràn ṣe ẹ crime wà ń bẹ̀ ká ní adi ọ̀rẹ́ Mohbad ni? Ṣe ẹ̀ṣẹ̀ ní kí bí Prime Boy ṣe di ọ̀rẹ́ Mohbad? Ṣe ẹ̀ṣẹ̀ ní pé ọ̀rẹ́ mi ń ṣe oríire, mo dẹ̀ fẹ́ fún ní support? Ńgbà tí Mohbad kú, ṣé wọ́n sọ pé Prime Boy wà lé ni? Àbí tí kì bá ń ṣe pé orí bàbá yẹn gan ò pé dáadáa, tí a ṣe máa ń sọ fún wọn pé tí bàbá yìí bá ti ṣe mistake, ó yẹ kẹ́ ẹ máa kàn ń kó lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bàbá yìí mọ̀ pé best friend ní Prime Boy àti Mohbad. Bàbá yìí mọ̀ pé Prime Boy ò sí ní pẹ̀lú Mohbad nígbà tó wà lé tó kú. Bàbá tó ní kó ń kó petition Wùmí tó lóun ò ṣe, àmọ́ lè máa petition Prime Boy tó sì ń lé. Ẹ dẹ̀ dúró, ẹ wá ń wò ó pé bí Prime Boy ṣe jáde tó sọ̀rọ̀ yẹn kò dáa, so kó wá máa purọ́ mọ́, kó dákẹ́. Torí tó bá dákẹ́, àwa náà la máa jáde àní a Prime Boy, bàbá yìí purọ́ mọ́ ẹ, ò jáde kó o sọ̀rọ̀. The same bàbá tó ń pe tẹ́ni ọmọ olófo tí wọ́n lè sọ̀rọ̀ sí bàbá pé bàbá, kí ló dé, ìwọ lọmọ ẹ kú, àwọn tó ń jà fún ẹ láti rí justice, ó ń pè wọ́n ní olófo, ẹ lè sọ yẹn. Bàbá wa lọ ń ṣe petition rádaràda, ẹ lọ ń copy yẹn, ń gbé síta lẹ́yìn critical kinní kan, ẹ sáré gbé yẹn síta, inú yín dùn. The same bàbá tẹ ẹ ní kó sáì tó gbá gbogbo yín lójú, ńgbà tẹ wá ń pariwo káàkiri, bàbá sáré lọ ṣe kangaroo petition dìdìrín kan, ìyẹn lẹ wá ń gbé jáde and others. Ẹ dẹ̀bẹ̀rẹ̀ lọ́wọ́ bàbá pé and others wo ló fi sínú kinní yìí? Èmi ò mọ tẹ́ ń tí kiri, ó dàbí pé dìdìrín tí ń kà ló yẹ kó ṣe orúkọ gbogbo yín sí pátápátá. Ẹ kàn ń ba gbogbo justice jẹ́ ni. Gùrẹ́sì, tó bá jẹ́ pé àbúrò ẹni Prime Boy tó dẹ̀ nífẹ̀ẹ́ ọ̀rẹ́ ẹ̀, tó tẹ̀lé ọ̀rẹ́ ẹ̀ lọ sí show, tó dẹ̀ kúrò ń bẹ̀, tọ́rẹ́ dẹ̀ délé, bóyá ìyàwó ló pa ni o, bóyá àbúrò ló pa ni o, bóyá àwọn cousin ẹ̀ ló pa ni o, a ò mọ̀. Bọ́ nínú gbogbo history tó sì ń ṣẹlẹ̀ yìí, Prime Boy ò sí níbi tí Mohbad kú sí. So kí ló wá dé tó fi jẹ́ pé ẹni tí ò sí ń bẹ̀lẹ̀ ló ń lé kiri? Àwọn tó wà ń bẹ̀ ń kọ́? Ṣé n tí bàbá ń sọ sí ni pé justice for Mohbad tá à ń wá yìí kò mí ní pé ẹni tó pa Mohbad, ẹni tó bá ti bá Mohbad sọ̀rọ̀, wọ́n gbọ́dọ̀ rope ẹ̀. Ẹni tó bá tẹ̀ ti kí Mohbad pé Mohbad báwo ni o, ṣàlàáfíà ni o, gbọ́dọ̀ wà nù court. Ṣé n tí Gùrẹ́sì fọgbọ́n sọ fún wa nìyẹn ni? Àbí àwọn wo ló pa gangan? Àwọn wo ló wà ń bẹ̀ gangan? Gbogbo àwọn 15 tó kà sílẹ̀ pé ó wà níbi tí Mohbad wà, orúkọ Prime Boy ò sí ń bẹ̀. Èmi ò rò pé wọ́n máa lọ sí court kan tó máa sọ pé Prime Boy ló pa Mohbad níbi tó dé. Nítorí kí ni? Tá bá tẹ̀sọ́ pé bóyá ó gba lóògùn, wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ pé kò fọwọ́ kàn án, kò tẹ̀tẹ̀ wá sí nǹkan tó ń jẹ́ oògùn nílé ẹjọ́. Ibi tó ti gbé rí ẹ̀jẹ̀, ẹ̀ sọ sí abẹ́ pé step tó gbé sí, ẹ̀ ò sọ sí àwọn tó fún tó ẹ̀ ń bá àmọ́ ẹ̀ gbé wọn. Ọmọlọ́mọ tó kọ̀ rárá ń jí ṣiṣẹ́ títí ẹ̀ jẹ́jẹ́jẹ́jẹ́, bóyá òun náà rí nǹkan kan jẹ, ìyẹn ni bàbá ló ń lé kiri. Wọ́n ní kó sùn Wùmí àwùmí ẹ̀ mọ̀gbà tó ti ń bá sọ ni tó yarí kọlẹ̀ tó ní láéláé. Ó ṣe wá jẹ́ pé ìsìn yìí ni bàbá Mohbad mọ̀ pé òun fẹ́ máa sue ẹnìkan àbó òun fẹ́ petition ẹnìkan, tèmi nítorí pé wọ́n gbogbo èèyàn pariwo lé lórí ni. Kí tí ìbá ṣe gẹ́gẹ́ bí ṣọ́ọ̀tì Bukky Jesse ṣe, ó ní bàbá Mohbad ti lọ sọ́dọ̀ enemy, ó ti lọ sí péjì wọn, àwọn èèyàn fún ní soft landing ni. Ká ló fún ní soft landing ní gbogbo petition tó ní tẹ́ ẹni kò ṣe kò ní ṣe. Now tí kì bá wá ń ṣe pé orí ẹ̀yìn tẹ́ pera ní critical thinker gan, ẹ̀ kí n think deeply ni.
Ẹ yóò ṣe béèrè lọ́wọ́ bàbá Mohbad wípé kí ni Prime Boy ṣe tórúkọ ẹ̀ fi wà nù nǹkan tẹ́ kọ yìí? Ó yẹ ká ẹ lè béèrè. Ṣé tó bá ti kọ́ ẹ̀yin náà ti gbà bẹ́ẹ̀ ni pé ẹ̀ bàbá lọ́wọ́ bàbá lọ́mọ ẹ̀ kú, anybody ló lè fi sí ẹ̀ bá ní kó forúkọ tàwa náà sí gbà yẹn. Àbí a yàtọ̀ sí Prime Boy, yàtọ̀ sí pàwọ́ rí Mohbad rí? So ohun tẹ́ ẹ̀ ń sọ ń sì ni pé bàbá kan lè fi any name sí, ó ti tẹ́ yín lọ́rùn. Kí dé tí bàbá fi Gùrẹ́sì àti Múyìwá sí? Àbí wọ́n lè jẹ́ suspect ni nínú case Mohbad? Bàbá tó bí ọmọ gan pàápàá suspect ni. Mo ebi sì ń sọ̀kan yẹn. Prime Boy gan sì ní agbára láti sue bàbá gan pé ó pẹ̀lú suspect. Àmọ́ ẹ̀yin people tẹ̀ ń pera ẹni critical thinking àti tẹkọ̀ tún yàyà yẹ̀yẹ́ sí kìíní sí ara yìí, tẹ wá sọ justice for Mohbad, tẹ sọ di fracas. Ó yẹ kẹ́ ẹ lè máa béèrè lọ́wọ́ bàbá yẹn tó bá ti ń ṣe nǹkan kan, kẹ́ ẹ máa gbé síta, kẹ́ ẹ máa gbé sáyé pé bàbá, kí ló dé tó fi ṣe léyìí? Àmọ́ bóyá bàbá yẹn ti wá lògùn fún yín ní, of course Èkìtì ló ti wá. Ẹni tó bá wá láti Èkìtì náà gbọ́dọ̀ lóògùn díẹ̀ lọ́wọ́ tá a fi máa kóru yín jẹ, tó jẹ́ ohun tó bá ti sọ lábẹ́gẹ́. If not, ní ohun tí gbogbo èèyàn wá ní pé ta ló pa Mohbad? Ìwọ tó bá ló mọ bó ṣe ń tìkì dáadáa, èmi rò pé o gbọ́dọ̀ fi Prime Boy sí ẹni tó pa Mohbad. Ìwọ tó bá jẹ́ pé o mọ bó ṣe ń ronú dáadáa o, tí kì í ṣe pé bóyá ọkọ̀ fún pé jẹ́ ká sọ di fracas, o gbọ́dọ̀ mọ ẹni tó pa Mohbad.
Ẹ pàgọ́ yín mi ká.
Yes sir.
Ẹ má bínú sà, mo fi ọyàn gidigba ńlá méjì mo fi dín yín lẹ́nu. Ẹ má bínú sà. Ẹ dàbí búkì ṣe wá online o, olórí ẹbí.
All right.
Àwọn bí wọ́n fẹ́ àfàjà ni àti ìmọ̀ báyìí.
Jẹ́ ń lọ bẹ̀. Ó yá, máa sọ̀rọ̀ lọ sọ, ó yá, wọ́ lọ.
Ẹ jẹ́ kí n close. So Gùrẹ́sì, torí gbogbo tí Prime Boy ṣe yẹ, ìyẹn kọ́ ni ó pa Mohbad. N tẹ́mi fẹ́ kó understand nìyẹn. N tó pa Mohbad gangan nìkan lọ wá, kì í ṣe Prime Boy. Ẹ jẹ́ kí a máa wo Bukky lọ́dọ́.
Sometimes I filter my voice note. Do you understand?
Ẹ pàgbó sà.
But people will call you.
Ẹ pàgbó sà. Ẹ láìka àwọn ìbejì tí mo kó sí yín lẹ́nu yẹn sà.
It doesn't work like that.
Ah. Ó ń lọ dáadáa. Àgàtà ó ń lọ dáadáa, má láìkì ẹ̀kẹ́.
Privacy. But having said that, minutes, let me quickly set up this. Yeah. Good afternoon. Welcome on board, beautiful people. I love you all. Thank you for tuning in. Thank you for always coming online. God bless you all. As I have said, yeah, I'm afraid, did you miss me? Tẹ́ ẹ bá miss me, kí n máa lọ o. Ẹ jẹ́ kí kọ́kọ́ mọ̀ bí ẹ miss me. If you think you don't miss me, I might as well switch off the live chat and we call it a day. Am I communicating? Oh yeah, start typing. What did you miss about me? I'm listening. Kí lẹ miss nípa mi? Kí lẹ tó sọ pé no? Okay, let me switch this off. What did you miss about me? I'm reading it. No. Okay, somebody said my voice. What else did you miss about me?
Àmì ṣe àyà tó máa ń fọwọ́ gbá.
Let's catch up. I'm listening. You are not talking.
Èmi miss close up. N fẹ́ fọyín.
You all are not talking. He says you don't miss me. Oh. Ẹ jẹ́ máa lọ.
Máa lọ, èwo wà ní threatening?
Wọn ò miss me. Ẹ jẹ́ máa lọ. They don't miss me. Let me go. Ẹ miss me. Ṣé kí n máa lọ?
Máa lọ. Ah.
Ṣé kò ṣe ṣó jàre, tó bá dẹ̀ máa lọ kúkú gbá lọ, kò sẹ́ni tó ní kò tán láìṣù tẹ́lẹ̀ jọ.
Àbí àbíjàre, èwo wà ní threatening?
Anyway,
Nǹkan tó yẹ kí ẹ pagó yìí nǹkan kan máa sọ̀rọ̀ lọ.
Thank you for tuning in.
Eléyìí ó yìí máa advertise búbù tó wọ̀ yẹn. Cream tó fi cream.
Ẹ ẹ pa bóyá mi ká.
Cream tó fi ń cream ó yìí máa sọ bí tẹ́ ti máa get ẹ̀ fún yín.
Ha, àti ṣévì tó fi ń ṣèfà bẹ́ẹ̀.
Honestly.
Ẹ pàgbó.
Yeah. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ́jà yìí, ṣe rí ohun tí àwọn tó fi ń bo bàbá òun ni Ṣítù. Ẹ jẹ́ kí n slow Gàmbàrí yìí. Òun ni Ṣítù. Ah, Ṣítù ò ṣe dáadáa, Ṣítù ṣe gbá, Ṣítù ṣe kòkò bàbá àṣàsùn. Àwọn òde rí bàbá tó ń bú àwọn èèyàn káàkiri. Bàbá ṣe ṣóò ibi tí mo ti mọ̀ ẹ́ pé ó dàbí pé orí bàbá yìí ó ti ní skánskán, àwọn tó ń tẹ̀lé náà dàbí pé wèrè ti fẹ́ máa jẹyọ lórí wọn wípé bàbá ṣe ṣóò. Bàbá ń sọ pé tẹ́ni ọmọ olófo. Mo ní àá, ṣerú statement báyìí ló yẹ ká máa gbọ́ lẹ́nu bàbá tó lóun wá justice fọmọ òun? Títẹ́ni ọmọ ológo gan bábá tẹ̀ wá bú ẹ lóòótọ́ pé bóyá ó tẹ̀ ń sọ̀tẹ̀ ṣe bóyá kó dúró kó wé pé kí ni ọmọ yìí ń fàyọ fún mi. Ṣé ẹni tíyàn bẹ́ńjì bá ń jà, ó ní nǹkan kan tó fẹ́ fàyọ. Àmọ́ mi pé bàbá yìí kò fi bẹ́ẹ̀ wá justice lójú mi. Èmi tẹ̀ máa ń sọ fáwọn èèyàn wípé bàbá yìí, èmi ò rí pé ó ń wá justice. Ṣé kò yẹ kí bàbá gan even gan tó bá tiẹ̀ bóyá kó sì lè pe tẹ́ni ọmọ ológo pé tẹ́ni wá ń bí, kí ló ṣẹlẹ̀, báwo ló ṣe, báwo ó ń pọ́n mi lé tẹ́lẹ̀, kí ló wá dé tó yí dà lójijì? Kí tẹ́ni ṣàlàyé. Nísìnyí gbà tí wọ́n gbá bàbá ní other side, bàbá sáré jáde, ó ń ṣí ó ṣòṣùkà sọ́wọ́ ní òun bẹ Bukky Jesse. Unfortunately, ó rè pé Bukky Jesse máa gọ̀, ìyẹn náà jáde, ó gbá bàbá padà pé bàbá gbẹnu sọ̀hún, olè ní ẹ́. Tí kì bá ń ṣe pé olè ní ẹ́ ni ó lọ sí bí platform tó ti bú ẹ rí. Kì í ṣe pé bàbá débẹ̀ kó sọ pé àwọn kò fẹ́ parí ìjà, bàbá tún fọ ọgbọ́n tó máa fi gba owó ń bẹ̀. Kì í ṣe pé bàbá yẹn jáde kó sọ pé ẹ̀yin ibi speaker ẹ̀yin yóò ṣe ẹ má bínú. Ọgbọ́n tí bàbá tún máa fi réèkì owó ń bẹ̀ ní bàbá lọ. Ṣẹ́dẹ̀mọ́ tó ń ṣe bàbá yẹn ni pé ńgbà tó ti gbẹ́ pé àwọn critical thinker wọ́n ti raise owó bíi 6 million, bíi 5 million, owó yẹn ti ń wọ̀ lójú. Ó ti ń wò pé tóun ò bá mọ bóun ṣe máa padà lọ bẹ Bukky Jesse àbí bẹ àwọn critical thinker, ó ṣeé ṣe kán má fóun lówó yẹn. Owó yẹn gangan ló ti torí ẹ̀ ń bẹ̀bẹ̀. Ẹ wá rí pé láti gbà tí Bukky Jesse ti tàbí pé ẹ má kówó fún bàbá yìí mọ́, kí ẹ rí pé kò bẹ ẹnìkankan mọ́. Ó dàbí pé iṣẹ́ ti já. Ó dàbí pé ọmọ yahoo tó ti ní Europe tẹ́lẹ̀ pé ah, mága yìí máa sanwó, kí mága wá já sí ẹ̀.
Ẹ pàgbó yín ká on a good day, ṣèbóni ló yẹ kí bàbá jáde kó wá fún wa lọ update.
Ah, kí ló fẹ́ sọ? Kí ló fẹ́ sọ? Iṣẹ́ ti já, kò sówó mọ́. Lẹ́sẹ̀ rí pé àwọn náà ló ń fúnra wọn da gbogbo ẹ̀ lọ́hùn. Ká ní pé wọ́n ti fìmọ̀ ṣọ̀kan báwa ti ṣe ń sọ ńgbà yẹn, tá ti mú bàbá pé bàbá irọ́ ní tó ṣe yìí, ó kù díẹ̀ káàtó, kí wọ́n ti fún wa ní support yẹn. Iṣẹ́ ibi justice for Mohbad kò yẹ kó bá ìjà dé rárá. Ọlọ́run, kò yẹ kó bá ìjà dé rárá. Ààrẹ wa wò ó sì láti ìgbà tó ti ń jà yìí o, tẹ́ mọ̀ pé a ò rí nǹkan kan lórí justice for Mohbad ní kókó. Tẹ́ bá wá wo justice for Mohbad yìí, láti ìgbà tó ti bẹ̀rẹ̀, 2 years, kò sí second kan ṣoṣo báyìí kí speaker kan má jáde. Dàtí pé à ń sọ̀rọ̀ justice for Mohbad yìí 24 hour láti ìgbà tó ti bẹ̀rẹ̀ títí di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Tó lórí ẹbí ò bá jáde, Papariano àjáde, Westo àjáde, Bukky àjáde, ẹ kò sí 24 hours tó fi ṣe. Ẹlòmíì kan tá àti ẹ̀mọ̀ rí á wà níbì kan tó máa ma sọ̀rọ̀ pa justice for Mohbad ní online lórí TikTok yìí láti ìgbà tí Mohbad ti kú.
Ọ̀dà làtà, ẹ̀jẹ̀ má bínú, ẹ̀jẹ̀ má bínú sí àwọn èèyàn ń comment ní báyìí pé either kẹ́ stream ibi tí Gòrẹ́sì ti ń sọ̀rọ̀ báyọ̀ ń jábọ́ ń bẹ̀ àbí kẹ̀kẹ́ stream Bukky.
Mò ń gbọ́ Búkì lọ, Búkì ò sì bẹ̀ Búkì ni.
If you can remember, say hi. Do you remember? The place
Náà wà lọ́la yìí.
She lives in
Ó sì ń sọ̀rọ̀ lọ.
And that is
Ẹ jẹ́ gbọ́
Wà lọ́la yìí.
this guy look like.
Ok, ẹ dami lọ́jà bá play gbogbo rẹ̀ sì lọ ká máa gbọ́ yẹn.
Gùrẹ́sì ò sọ̀rọ̀, Gùrẹ́sì ò sọ̀rọ̀, kò sọ̀rọ̀.
Bukky is out now. Bukky wà ń ta.
Búkì ń sọ̀rọ̀ lọ́wọ́, kò ì bẹ̀rẹ̀ ṣóò mi.
And I
Tí sọ̀rọ̀ bọ́tà kò wá ṣe ṣóò fún Mohbad, ó sọ pé òun ò sọ̀rọ̀ pa Mohbad mọ́.
It's
Kò tí sọ̀rọ̀ tó make sense jàre.
Kid Boss, ẹ fẹ́ ra búbù búbù ló yìí ń polo lọ́wọ́.
Ẹ má lè sì sí o, ó lè jọ́rọ̀ Mohbad gangan ló fẹ́ sọ yẹn, Bukky yẹn.
Ṣé wọ́n ti ṣe tán bẹ̀rẹ̀ ni?
Download goya now.
Gùrẹ́sì ò sọ̀rọ̀ sẹ́ẹ̀, kò sọ̀rọ̀ látẹ̀ǹkan, kò sọ̀rọ̀ látẹ̀ǹkan.
Ah, why? Fábọ́nì.
Ẹ kì í ṣe dandan kó jẹ́ Gùrẹ́sì ló ń sọ̀rọ̀.
Fábọ́nì ló dẹ̀ sọ pé ká stream ẹ̀ o.
Kì í ṣe dandan kó jẹ́ Gùrẹ́sì ló ń sọ̀rọ̀ ńbẹ̀.
Ok, ẹ kí n play ńgbà yẹn.
Wọ́n kàn sọ ńbẹ̀ akọ̀fẹ́.
Ẹ mo fẹ́ bèrè.
Ọ̀rọ̀ tó ń sọ ńbẹ̀ yẹn A fẹ́ fi kanta wọn ni, kì í ṣe pé bóyá kákàn fi kanta wọn.
Gùrẹ́gùrẹ́ yìí. Ta ló mọ idea behind that gùrẹ́gùrẹ́? Idea behind that nickname.
Esas chancletas, no sé, esas chancletas han salido mal. Sigan viendo. ¿Será que tú me ayudas a cortar?
Anda, ¿qué es eso? Está culero.
Me, we have contact of Channels TV, Arise TV, TVC. If he wants it, we can give him the contact. He can go to media rounds and go and claim, say it's fine, it's good. If that's what you want to do, it's fine. So all this, you want to go to lawyer too. You can get you obviously have a lawyer. You can sue Baba Mohbad if you are not happy with what is happening. It is what you need to do is go and do it rather than going and be cursing and be saying he knows what thing about what pie they want to kill your dad, all those things. It doesn't make sense. It doesn't make sense. And people should caution him. That's why I believe I understand how he feel, because this thing on his head is not because of Baba Mohbad. It's because someone lied and some people in the house lied on you.
Like they even face
Sanlaide.
That he's the one that fought.
Sanlaide.
Yes, ma'am.
Sanlaide, I said it, bóyá o tí dé ń gbà ẹ pé àwọn tó kọ́kọ́ gbé ẹ lọ ẹ̀wọ̀n gangan ò gbé wọn ṣépè because ọ̀rọ̀ tán sọ ló jẹ́ kán sọ pé ìwọ ló pa ọmọ yẹn before the truth came out. Àwọn tó kọ́kọ́ sọ̀rọ̀, àdúrà àti Wùmí àti ìyá Mohbad tó ní pé ìwọ bàbá Mohbad ló fún ẹ ló ní kó lọ gún ọmọ òun pa. Those are the people you should be cursing daily tó bá jí àbí tó bá ń gbàdúrà àbí whatever. Sorry to cut you in, jàre.
No, Yeah, fair point. Yeah, that is the thing. This bulletin, I will still come for Nigerian police for only declaring wanted. I have said it because you went to Panti on the 5th of August, October 2023. On the 7th or on the 6th, they released a statement. I said, why have they not used your own statement láti fún wa ní report? They didn't use your statement, and I'm still mad at them as at this point. I won't change my stand on that. And that is why àwọn èèyàn ò lè sọ nǹkan tèmi sọ náà. Àwọn tó ló ń bá yẹn wọ́n drag police. Tèmi ṣe máa ń drag police pé police yẹn, report yẹn sẹ, it is nonsense because they did not use your own statement to determine that preliminary report. I will still stand on it. Èmi ò ní change kíní tèmi. Àwọn yẹn lè change because they will never come for the police. You yourself told us, ah, this life sha. You yourself told us, IPO Muhammed told you that only that guy tó fi pa Mohbad. You, Prime Boy, IPO Muhammed told you that.
Mentioning it on live on his live stream several times.
He mentioned online all the two and coffee. But guess what? Emmanuel Oroko, who was represent Baba Mohbad, not lọ sí pàṣẹ lọ́jọ́ yẹn náà, Prime Boy. And probably your own lawyer too went there. But I know Baba lawyer went there. The man was representing Baba Mohbad. They went there now. These are facts. So don't make it look like the man neglected you. The man has not done anything for you. That they set up inquest. I remember when they said Prime Boy and Spendy must come. They say you guys must come to clear you. No need. Do you think, how did they clear you if you don't go to court to go and clear yourself? Because police obviously said you are wanted because you are allowed to pa Mohbad. So 100% you must come to the inquest. You must come to the court to clear yourself and also ensure that kójú àwọn èèyàn là ń pé ilé ni Mohbad yẹn kú sí, àwọn tó wà nílé yẹn lọ ṣiṣẹ́ yẹn. It is for your own benefit. At that point in time, and that time you were going round the clock saying, "Baba, you clear." Why? How would the man clear you? Even when video was coming out, I said the court, it is only the court that will exonerate Joseph Aloba. Even when Baba is not, Baba is not even a suspect. I always say it. It's only the court. Ní pé tó bá ti ṣe ìjọba real justice, public opinion, ó padà change now when video came out now.
Ọ̀dọ̀ wọn ni o.
Damlog.
Now ọ̀dọ̀ wọn ní fẹ́.
Ẹni tí wọ́n pè ní SAN yẹn, Ọláìdé yẹn, ṣé SAN ni lóòótọ́ àbí wọ́n kọ̀ fún lóye?
Change anything. Change anything. As far as I'm concerned, get a lawyer, do whatever you want to do, but stop cursing
Wọ́n fún lóyè ni, wọ́n fún lóyè.
Barrister dey chamber.
Mohbad. Do and do our own lawyer. Our people are doing what they need to do, calling out the lawyer on what to do
Tẹ́yìn bóòtù lẹ́nu ẹ̀.
Sánà orí TikTok ni.
Or something. We go back to the drawing board and do whatever we want to do to get the justice for Mohbad.
Àwọn orí TikTok ló mọ̀ o.
We are still on gun for Mohbad to get justice. And we still believe that Mohbad
Ayé
Ẹni tó yẹ pé bíbá iná ti dá Kid Boss, Kid Boss.
died in the house. In 3 a.m.
Ibi ìbá iná ti contribute to school fees ẹ̀ fún o. Kò yẹ parí o.
And those guys that failed to take him to the hospital are culpable as far as we are concerned, based on witness statement. Ah, so based on pé wọ́n ní, it is witness statement la fi ń sọ̀rọ̀. So you yourself, I'm a propaganda against you now, can be doing it now. We won't go that route. When some people were paid talking about Obema Kenje, all this nonsense narrative. We didn't, ah, báwọn ṣe kìíní yẹn nonsense yẹn gbà yẹn now. Ah, báwọn ṣe now. Wo yẹn lára wa now. Wo yẹn lára wa now. Even when you came out, you were cursing me on your life while I was defending you when you were in detention. I came on the live, climb up and you then boom me. But me, me, wo yẹn now. Me, I, Olaide. I don't need it. I don't need to be close to you to support you or to help you. We are only supporting and helping from afar because we know 100% Nigerian police messed up the case. Nothing will change my stand on this. Some people might decide to be saying Baba Mohbad ló bà justice jẹ́ tí wọ́n nìyẹn o. But me, as far as I'm concerned o, the Nigerian police started the responsibility of doing the right thing when it comes to investigation and interrogation of witnesses and suspects. They failed Mohbad. Even before he died, they failed him. After, they are still failing him. It won't change. Thank you so much. So you can continue to play those things. But for many those things, someone be me, but let's say some of them and it vex me. But thank you so much, Spicy G's and my fellow panelists and commenters. Thank you all.
Okay, almost success. Let me finish play. Are you in a hurry? If you want to play the song, go ahead. If not, I just want to finish this one. So, okay, go ahead.
It's not song. I'm very sorry because of my network. My network is not good. So let me play it now. And the video is that there is a video.
This is a good question. So nothing has been said about permanent residency yet because the changes that are being made to this law are changes made to the nationality.
But I go bench Messi, bench Neymar. He can't point finger. He can't point finger at Prime Boy say bench Ronaldo. So later he come dey point finger on Prime Boy say this is my Ronaldo. Wọ́n á bench ẹ o. Ìgbà tó tún wá continue pẹ̀lú orin yẹn, ó wá ní tí bá fẹ́ fọ́mọ ọmọ máa fẹ́ mi náà do. No ṣẹpẹtẹrì, no ṣakúṣakú. Another, ó tún wá point finger lé Prime Boy again pé àníṣe o wọ́n lé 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 lé. Ó wá náwó sí Prime Boy, which is Prime Boy tí ń lé Mohbad tipẹ́ tí kò bá. Ṣé you understand? Now look at what Prime Boy used to respond to Mohbad. Ọjọ́ ríra wọn o, but táṣírí nǹkan bá fẹ́ tú, ó máa tú live and direct ni. Prime Boy náà later respond sí Mohbad o.
Ọmọ success.
Prime Boy ò mọ̀ nínú fídíò yìí pé Mohbad
Wèrè wo lélẹ̀? Wèrè wo ló ń sọ̀rọ̀? Wèrè wo ló ń sọ̀rọ̀? Download, download.
tó point finger lé Prime Boy lórí.
Wèrè wo ló ń sọ̀rọ̀? Wèrè wo ló ń sọ̀rọ̀?
Ìgbà tí Prime Boy náà fẹ́ point finger Mohbad náà, bẹ́ẹ̀ náà ni Mohbad náà mọ̀ pé
Ha, mo kú.
Mo bá ẹ jẹ́ ń pọnmọ́ kó wá bá mi tán system yìí.
Wọ́n kì í o, wọ́n ní wọ́n gbé system bọ̀ o. Àwọn tó yẹ
Ẹ wo bí sórí lady sórí ẹ̀ ti gbálẹ̀ ní èmi ò mọ̀ pé ó ṣì wà láyé, ṣó ṣì wà láyé ni. Wàláì, meeting ni mo wà, meeting ni mo wà tí mo ti sáré fò bọ́ta. Ṣé lady yìí ṣì wà láyé ni?
Ẹ má drag ẹ, ẹ wá Ẹ má drag ẹ jọ̀ọ́ Ọlọ́run, ẹ má drag ẹ.
Olórí burúkú ẹ̀ ibi náà ti dáwó fún o. Tó fi lọ Nàìjíríà o. Olóṣì inú aré ló ń gbé o.
Bọ́dà láti tẹ́ bá ní ká má drag ẹ̀, àtijọ́ ó ti pẹ́ tó ti máa ń wá fún wa.
Ẹ̀gbọ́n kan tó ń sọ ni ó ní wípé ẹ ó kọrin, ó nawọ́ sí, ó nawọ́ sí. Ṣé bí olórin ṣe kọrin nìyẹn? Ó ló nawọ́ sí wípé if I dey drag kinní kan, if I dey bench Messi. So Prime Boy is now Messi tí ẹ mo ń sọ àbí kí ló ń sọ
Wèrè
Ẹjọ́ ẹ̀kọ́ tó bá yẹ kí wọ́n ti gbàgbé ẹ̀ síbi tó wà tí ò rí fóònù, ó dẹ̀ ti máa pé.
yìí?
Ó wà lọ́ndì run, on the run ló wà.
Ọmọ ọmọ Ọlọ́mọ pé meeting ni mo wà, mo sáré sábọ̀tà ńgbà tí mo ń gbọ́ nǹkan tó ń sọ, mo dẹ̀ ń dárẹ́rìn pé ah, human being lélẹ́yìn ni àbí human foolish?
On the run, on the run ni wèrè ẹ wà, on the run.
Ah, ah, ṣọ́rọ̀ lélẹ̀.
Mi ì tiẹ̀ gbọ́ rí láyé mi.
You better know what you are doing. Ṣé kárò tọrọ ká má sọ ni, please? Okay, as I was saying, ìgbà tí ó dàbí kí ọ̀rẹ́ méjì jọ wà ní kọ́ máa gbémú síra wọn lórí. You know that you no know that mò ń gbémú sí ẹ lórí. Ìwọ náà o lè má mọ̀ pé ìwọ náà ń gbémú sí mi lórí. Look at it, let me play the video so you can understand. Ẹ máa wo o.
Fídíò tó máa lè yẹn fẹ́ play.
Bench man. Bench Ronaldo, Ronaldo.
You see what happened? Ó náwó sí orí ẹ̀.
No ṣẹpẹtẹrì, no ṣakuṣaku. Wọ́n lé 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 wọ́n bá.
Ṣẹ́rí kan tó ṣe.
Wọ́n wá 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 yí o. Wọ́n lé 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 wọ́n bá. Abẹ́ máa lọ. Kọ́nà ogun tó dì í, ó dojú àlá ká tó rí.
Ẹ máa wo sign Prime Boy nísìnyí o.
Hello.
Kí ni Prime Boy mean pẹ̀lú kan tó ṣe níbẹ̀ yẹn? Jẹ́ kí n pọ́sẹ̀. Prime Boy fọwọ́ sí mú pé ẹ understand ibẹ̀ yẹn ṣá.
Ní ọmọ failure ó máa pòfo láyé ni. What was the sign that he gave as a friend?
Ká tó ríra wa, ó wá fọwọ́ sí mú like pé suya you don go.
Wọ́n jọ ń ṣeré ni. Ayé máa rò bàjẹ́
Damlog ò jẹ́ ká rí ni.
Àbí wetin be that, Prime Boy?
Damlog ò jẹ́ ká rí fídíò yẹn ni.
Because in the first place, ìgbà tọ́mọ yẹn fi wà nínú mọ́tò.
Kí lẹ wí?
Ò jẹ́ ká rí fídíò tó ń ṣe analysis ẹ̀ ni. Àgbà analyzer ń sọ̀rọ̀, ò jẹ́ ká rí fídíò ẹ̀.
Fídíò tí, no, fídíò tí Prime Boy àti Mohbad jọ wà nínú pool ló ń play. Ẹ kì í play fún yín, ẹ kì í gbé, ẹ kì í show ẹ fún yín.
Tí ẹ ní ìdí fídíò yẹn ti pẹ́, olófo nìyẹn, kò rí kan fẹnu ẹ̀ sọ ni.
Owó rèé.
Analysis òṣìwò lélẹ̀, imagine. Ṣé human being lélẹ̀ ṣá?
Owó rèé.
Ah, mo ríre láyé mi.
Yorùbá understand, jẹ́ tún play lẹ́kọ̀ọ́ sí i.
Ha.
Bóyá èmi nìkan ni mò ń darí o.
Ha.
Ẹ gbé mi sí big screen ká rí o.
Bench Ronaldo, Ronaldo.
Jamlax, Jamlax, imagine tí àwọn ọmọ ẹ̀ bá wá dàgbà tán bá face difficulty, wọ́n wá ní orogún ìyá àwọn kan ló ń ṣe wọ́n, ìdílé bàbá wọn náà ti ń ṣe wọ́n, ìyá wọn ló ń dẹ́ṣẹ̀ yìí o, ó ní gbogbo.
Abẹ́ máa lọ. Kọ́nà okùn tó dì í, ó dojú àlà ká tó rí. Ó dojú àlà ká tó rí ra.
So that is it o. Nǹkan tèmi kàn rí nínú fídíò yẹn tó máa ń strange sí mi láti jọ ẹ̀ pé kí ni Prime Boy mean pẹ̀lú nǹkan tó ṣe yẹn. Even Mohbad gan fúnra ẹ̀ gan, kí ló mean bó ṣe náwó sí Prime Boy lórí? But láti jọ ẹ̀, mo máa ń wo bí Prime Boy bóyá máa ń ṣe and àwọn nǹkan tó ń sọ against bàbá ẹyọ kan tó ń wá justice for ọmọ yẹn. Ó rí somehow sí mi ni mo ṣáà pé no, let me play this video, bóyá ẹ̀yin náà bóyá tí ẹ lè rí ọkọ̀ sọ lé lórí, because Prime Boy àti ilẹ̀ pẹpẹ mo ti máa wò pé kí ló ṣọmọ ẹ, kí ló ṣọmọ ẹ, but fídíò yẹn ó go viral dáadáa, wọn yóò dẹ̀ rí fídíò yẹn. So ọ̀rọ̀ yẹn, àárín yẹn, ó ṣókùnkùn sí mi. So gbogbo ìwà tó wù àti gbogbo nǹkan tó ń ṣe àti gbogbo nǹkan tó ń sọ, in fact, ó ṣókùnkùn fún mi, honestly speaking. Òun mo ṣe ní kí n play ẹ̀kẹ́ yẹn.
Ẹ ṣe.
Honestly, tó yẹ pé mo ní opportunity láti wà ní panel yẹn, màá farabalẹ̀ sọ fún ẹ pé ọ̀rọ̀ ọ̀rọ̀ òfò ló sọ, ọ̀rọ̀ aláìnílàákàyè ló sọ.
Your detention at the police station, all this, your the way you have been dragged into the death of Mohbad
So ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ọmọ àti gbúrò ẹ̀ ti pẹ́, so ó fẹ́ kí Prime Boy kó fa òun padà wá sí limelight ni. Ṣó ti yé yín? Ó fẹ́ kí Prime Boy sọ̀rọ̀ pa òun ni.
was as a result of those who were taken as witnesses to the police station, and they wrote statement. All of them in that house indicated that you had a fight with Mohbad. And Sherry Tawaka, nǹkan tí lọ́ọ̀yà bàbá kọ, very brilliant, very excellent, very direct. Ó ní pé Prosecute the nurse, prosecute the partner, and also nurse yẹn tó wá wá, kó dàbí pé ó máa dàbí pé, why are you asking us to prosecute the nurse? Ṣé nurse kan wà déédéé jump sínú ilé ni? And also bring and prosecute all those in the house.
Ní $8,000.
And do not forget, prosecute the person that
Tó tí ì jáde rárá, kò tí ì
brought that his action led invitation of the nurse.
wa. Làgàtà.
Ó ń ṣe kámẹ́rà.
Because gbogbo àwọn tó wà ní tó kọ statement, wọ́n ní.
Àdìdù, ṣùgbọ́n òun ló introduce ẹ̀ sí agent.
Ṣẹ́gbọ́ Perry ní Làgàtà ló introduce agent tọ́jọ́ máa ṣe owó $8,000 yẹn. Ṣé nǹkan Perry nìyẹn o, kò ń ṣèmi o. Owó ọ̀hún chairman ẹ̀yìn àti Perry, gbogbo yín jọ wà lórí platform yẹn lénìí. Kí ló ṣe?
Èmi mọ̀ ń pa ẹ̀.
Ọlọ́run àdúró tì yín.
Ọ̀rọ̀ agent afẹ́lọ́dún
See, Aduke, Aduke, please, I want everybody to Hold on, hold on, Aduke, hold on.
One minute.
One minute.
Damlog, okay, ibi tó ń sọ lẹ́ẹ̀kan lélẹ̀, Damlog.
One minute, one minute, one minute,
Damlog.
One minute.
Ìfà bẹ́ẹ̀ ni, ibẹ̀ mo ń sọ, ibẹ̀ ni kọfí wà gbogbo wà ń bẹ̀. Ọ̀dọ̀ lọ́wọ́ sì nìyẹn.
Kò easy, kò easy. I know, but níbi tó bá fi àgbà sínú àmọ́ bá gbà.
Ṣé wàá máa play tọ̀dọ̀ ẹ lọ?
Kí àwọn èèyàn kan tí wọ́n wà lẹ́yìn tó pera wọn ní part of us, wọ́n lè tún máa.
Àwọn ẹni bẹ́ẹ̀.
Ẹ kí n pe iṣẹ́ àwọn lágbàáyà.
Olórí ẹbí, ṣe olórí ẹbí ní wò lẹ rí tí ó
Ṣe máa ń gbọ́ advert
olórí ẹbí lè rí ṣe gan ẹ tí ń gbóyún nílé kílẹ̀ sọ bàbá bùkátà, olórí ẹbí bàbá bùkátà yìí.
Ṣe máa ń gbọ́ advert.
Àtúndà
Advert kan máa ń sọ, máa sọ wípé ọ̀gbẹ́ni Làgàtà ti dàgbòrò rú.
Chairman, ohun yín nìyẹn o. Kí ló ń change tẹ́ ń change ohun sìn? Ṣèbẹ́yìn lẹ máa ṣe Làgàtà ti dàgbòrò rú. Làgàtà yín tó dàgbòrò rú ńgbà yẹn, kí ló wá dé tẹ wá do ó wá dẹ̀yìn lẹ tí wọ́n padà ń change ẹ̀? Ṣé kò dàgbòrò rú mọ́ ni, chairman? Kí ló dé tẹnu yín ti ń pé 50?
Aduke, Aduke, okay, Aduke, listen, listen. I want everybody to listen on this now, on this J4M, okay? Ẹ má misquote me, and I'm tired of explaining myself, and that's why I will never respond to what anybody says anymore.
Tẹ ṣe máa ń sọ wípé Làgàtà ti dàgbòrò
Ẹ máa ẹ máa explain òkú
Ṣe sùúrù, ṣe sùúrù,
Làgàtà ti, kí ló dé tẹ ṣe máa ń sọ bẹ́ẹ̀? Kí lẹ rí gbà yẹn tẹ fi máa ń ṣe bẹ́ẹ̀?
ṣe sùúrù, Ṣe sùúrù. I remember nǹkan tó ń sọ yìí. A fi ń ṣe kí la fi ń ṣe ń jọ ìnáwó dàgbà àárín nǹkan sọ máa kàn fi ń ṣe àtàmọ́ àtagbà nǹkan tó bá ń lọ lórí social media. That does not mean I have a depth knowledge of all of these issues.
Ẹ̀yin you don't have depth knowledge with Làgàtà, but ẹ lè create Làgàtà ti dàgbòrò rú. Ó yẹ ká kó panṣẹ́kẹ̀ sí lọ́wọ́ báyìí. Ká dẹ̀ wá ẹsẹ̀ jókòó.
Àpọ̀ táwọn sọ̀rọ̀ yẹn jẹ́ pé ah
You should not get yourself involved in that. Ẹ mọ̀ pé ẹ ní kankan against ẹ.
ní Àdùkẹ́ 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 ọmọ
Ẹ wá sọ pé Làgàtà ti dà ẹ̀yin lẹ create tó nìyẹn o.
Ọmọ mi ni ẹ, ṣe sùúrù, ṣe sùúrù. From what I'm hearing, it seems the less I know, in fact, maybe I only know 10%. Mo dẹ̀ rí pé nǹkan tágbára mi ò ká ni. Please let it go. A sọ̀rọ̀ lórí super vibe ló jẹ́ kí n wà much interested like this, but now it seems it's beyond what I can even imagine. So at this point, àgbàlagbà làwọn méjèèjì, nǹkan tó bá wo ní kálukú kan ṣe. Me, I am not always deep in narration. Mi ń tójú bọlé, máa tọ́ ẹnu bọlẹ̀ kókókókókókó nítorí tó bá wà lórí
Chairman, ẹ má preach Làgàtà. Tá bá ti tó bá ti sọ̀rọ̀ Làgàtà, ẹ kúrò bẹ́ẹ̀.
I am not preaching. Listen, Aduke, I am not preaching Lagata.
Ní da Anybody tó bá ti ní ẹ fi Làgàtà sílẹ̀ o, tí ẹ dẹ̀ tí mo dẹ̀ mọ̀ nǹkan tí Làgàtà ti ṣe ní jókòó.
Hold on. No, Aduke, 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 I am not I am not preaching Lagata.
Ẹ work out tó bá ti sọ̀rọ̀ Làgàtà. Dandan ní kẹ́ wà involve, kẹ́ dúró ń bẹ̀ ni.
I am not preaching Lagata. Àwa mẹ́tẹ̀ẹ̀ta la wà lórí super vibe. Lẹ́ńtì náà wà ń bẹ̀.
Kò ń ṣe super vibes we are talking about.
Lagata wà ń bẹ̀.
Live tẹ wà lẹ́nu tí mo rí bẹ́ẹ̀ ṣe ń romantic ara yín bí ẹni wípé mo rí I was on that live stream with my fake account.
Lẹ́nìí. Wait, wait, life wo ló wà lẹ́nìí?
Gbogbo nǹkan tẹ́ sọ ni mo gbọ́.
Wait, wait, life wo ló wà lẹ́nìí? Today Sunday. What life was that?
Chairman, ẹ jẹ́ ká move on, ẹ jẹ́ ká move
No, Aduke. No.
But ẹ Mi ì tí ì rí aláyẹni tó lè sọ fún mi pé kí n dákẹ́ lórí ọ̀rọ̀ Làgàtà.
What life?
Wait, Aduke, I am not Aduke.
Kẹ́ ẹ lọ recruit ara yín, kẹ́ ẹ pé millions, kẹ́ máa ṣàn bí èèrà, ikú máa gba gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan báyìí tó máa bẹ́ orí yín sọnù, ọmọ wọn máa kú lẹ́yọ kọ̀ọ̀kan báyìí ní bọ̀bọ̀ bàbá Mohbad wọ́n ṣe fún ọmọ bàbá Mohbad.
Aduke. Aduke, Aduke, listen, Araboy, Araboy.
Ẹ mi ìfẹ́ rojọ́ kankan fún yín, gbogbo ẹ̀ lẹ́ẹ̀mọ̀ ẹ platform tẹ wà lẹ́nu.
You said today, you said today, what life today?
Ẹ má worry, ẹ má worry, mi lè máa explain. Ṣẹ́yìn ò mọ̀ nǹkan tẹ lọ sọ́nbi tẹ wà lẹ́rù bí mi rí live tẹ wà lẹ́nu ni. Tẹ́yìn àti Làgàtà ti jọ ń sọ̀rọ̀, ibo lẹ́yìn àti Làgàtà ti jọ ń sọ̀rọ̀ lẹ́nu kó sórí Super Vibes o.
Really?
Gbogbo nǹkan tẹ sọ pátápátá ni mo record tí mo gbọ́, ẹ má worry.
Wait, can you show that life and show me that
Tẹ́ ẹ bá ti wà lára àwọn ẹni tó sọ wípé kí wọ́n fi Làgàtà sílẹ̀ ládùúrú bó ṣe obstruct justice, Ọlọ́run máa obstruct ayé gbogbo àwọn ẹni tó bá sọ bẹ́ẹ̀ ni. Ẹ má dá sí i.
Okay, bóyá èmi, bóyá àná ni lọ́dọ̀ tiẹ̀.
Sorry, Aduke, I want to say quickly. Sorry, I want to say quickly, Mr. Chairman, Mr.
No, hold on, Gigi, hold on.
Chairman, when the management group, no, when the management group was set up, one of the things you said was like you're a forensic expert. So there shouldn't be anything like, oh, this is too much information for me, I want to back out. No, that is a cop out. You can't back out from information if you have a background in forensics.
No, listen, listen. Gbogbo nǹkan tẹ́ sọ sílẹ̀ lénìí, it's a lot that only these two people can resolve.
Ẹ má máa gbé a lot sí wa lára, kò lot kankan. Gbogbo nǹkan tẹ́ mọ̀ ní ẹ ti máa ń gbọ́, ẹ ti máa ń gbọ́. Ẹ má máa gbé mọ́ra bẹ́ẹ̀ ni pé kinní yẹn ó ti
Keep taking it You're a professional now.
Don't say, don't say, listen, don't say, Aduke, don't say nǹkan tí mo mọ̀ ni.
Keep taking it in.
You always think
Ẹ bá lọ join Làgàtà tẹ́ bá fẹ́ lọ wà pẹ̀lú àní kẹ́ join recruitment ẹ, kẹjọ wà, kẹjọ wájọ gbèpè papọ̀, kò yọ anybody sílẹ̀. Àjọ align mọ́ nìyẹn, kájọ gbéra wa ṣé pẹ̀lú kù tó bá ti jẹ́ pé ẹ fẹ́ máa gbé páńpẹ́ Làgàtà, ẹ fẹ́ máa roko sábẹ́ Làgàtà.
It's alright. Mi ò gbèjà Aduke, Aduke, máa change ẹ̀ fún ẹ o.
Ó jẹ́ kájọ tẹsẹ̀ bọ́lé kan náà.
Aduke, máa change ẹ̀ fún ẹ o. Mi ò gbèjà anybody. Mi ò gbèjà anybody. I only see us as same team. Tó bá dẹ̀ di pé à ń ṣe same team, kó ní kálukú ṣe nǹkan tó bá wù.
Ṣé ń dájọ́ ní láìpẹ́ fíìmù tẹ wà láàárọ̀ yìí náà tẹ́ ẹ̀ ń dá àwọn pààtì bíbá ẹlẹ́bi à kò dá nǹkan tó wá ṣe yẹn.
Ẹ láìpẹ́ ta ló pé?
Kò yẹ Mo gbọ́ngbà tẹ́ ẹ̀ ń sọ láàárọ̀ yìí pé kò yẹ kí Lẹ́ńchì ṣe báyẹn, nǹkan tí Lẹ́ńchì ṣe lé nìyẹn à gbogbo nǹkan tí Lẹ́ńchì ṣe lọ́jọ́ yẹn níjọ́ tá ṣe live tá ṣe lórí Lẹ́ńchì plan, mo gbọ́. I heard it with my voice.
Yes, what I mean, what I meant was after super vibe.
Ẹ má bá mi jiyàn. Mo gbọ́ tẹ́ ẹ̀ sọ pé láà nǹkan tí Lẹ́ńchì ṣe yẹn ó ti pọ̀ jù, kò tiẹ̀ bá wọn rárá rárá.
Hold on. Listen, I said after super vibe, after nǹkan tá a ti sọ lórí super vibe.
Chairman, because I am ṣẹ́gi tá a bá disagree fúnra wa mi nítorí wípé bóyá pé mo wà àbí pé kinní kan, I will let you know.
It's okay.
Chairman, mo gbọ́ nǹkan tẹ́ sọ láàárọ̀ ìdọ́dọ̀ fi mi Làgàtà wà bẹ́ẹ̀, gbogbo yín wà bẹ́ẹ̀. I heard what you said and that was when I know that yes, wọ́n ti wá recruit yín mọ́ Làgàtà and you cannot be trusted again.
Àná nìyẹn, kì í ṣàárọ̀ yìí. Àná nìyẹn, that was yesterday, not today.
Anybody tó bá ti ń rìn ní gbègbè Làgàtà, ó ti di condemn damage nìyẹn.
Listen, listen, Aduke,
Mo dẹ̀ máa wà lára àwọn ẹni tó máa damage gbogbo ẹ̀ papọ̀, kò sí wàhálà.
Aduke, that was yesterday, not today. That was yesterday.
Alẹ́ mọ́júmọ́ òru tẹ̀ sí lọ́dọ̀ fún mi.
Aduke, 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 jọ, Aduke, jẹ́ mo fẹ́ bèrè question lọ́wọ́ chairman. Aduke, hold on. Chairman, do you see that Lagata has done a lot of evil in J4M? Yes or no?
With all this one I'm hearing about immigration, police, sending people bank account and stuff like that, I think this is too much. This is terribly, this is terribly.
Hey, but chairman, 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 forget, chairman, too much is not the answer.
Tẹ bá tẹ bá mọye details èèyàn tí
Aduke, calm down.
Ẹ dúró, kí ló dé tọ̀rọ̀ Làgàtà le tó tó yìí ná? Ẹ jọ, kí ló dé ná? Kí ló dé tọ̀rọ̀ yẹn le tó tó yìí? Kí ló dé? Ẹ
Bọ́lá àti nǹkan tí mò ń sọ, àti nǹkan tí mò ń sọ látẹ̀kọ́ ń pa ẹni yìí. Kí ló dé gangan? Wọ́n tún máa bọ̀ wọ́n bíbá yẹn sí, wọ́n máa lọ káàkiri. Ah, Làgàtà, ah, ó ti da íńtánẹ́ẹ̀tì rú, ah, ó ṣe kinní kan. Ẹ wò ó, jẹ́ Ọlọ́run jẹ́ fọ́ ẹmu yìí, no, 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 no.
Yálà ṣé àwọn pé Làgàtà mọ̀ wọ́n dáadáa, wọ́n jọ wà ní. Làgàtà mọ̀ wọ́n jù wá lọ nà. So wọ́n ti jọ fìgbà kan wà tẹ́lẹ̀. Ṣùgbọ́n tèmi kàn lè rí sọ sí pé kí ló dé tọ́rọ̀ Làgàtà fi tó fi le tó yẹn nìyẹn. Wọn ò ṣeré mi kan wá dry.
Nǹkan tẹ́mi náà ń béèrè lọ́wọ́ ara mi pé kí ló dé tọ̀rọ̀ Làgàtà le tó tó yìí? Ẹ ah.
Làgàtà mọ̀ wọ́n bí ẹni tó mọ owó.
Audio, they might see voice note. Are you aware of that?
Ẹ ti lọ́wọ́ wọn tẹ́lẹ̀, wọ́n ti defend yẹn, ẹ má tún padà sórí ẹ̀ mọ́.
Uh-uh. You can look at the screen.
Hello.
Question tẹ́ bèrè yẹn, bàrà ǹjẹ́ mi rí sí ni pé Làgàtà ní most of oró fún àwọn people yìí lọ́wọ́.
Làgàtà ní evidence àwọn èèyàn lọ́wọ́. Náà ẹgbọ́n kan tí sáà máa sọ lórí nǹkan tẹ́ bẹ̀rẹ̀ pé ọgbà tó ń gbọ́ immigration ọlọ́pàá or something something. Làgàtà ní evidence anybody tó bá ba Làgàtà lórúkọ jẹ́. Làgàtà dẹ̀ take it up legally pẹ̀lú wọn. So kò tẹ́ wọn lọ́rùn nǹkan tí Làgàtà ṣe, because ẹni ò mọ bí ó ṣe connect wípé ẹ ṣe justice, ẹ forúkọ Làgàtà jẹ́, ó dẹ̀ take it up pẹ̀lú yín. Títí báwo ni ẹ ṣe papọ̀ mọ́ ọ̀rọ̀ justice? Tí ẹ bá fẹ́ wà lára Làgàtà, ẹ mọ̀rọ̀ kó lẹ́nu náà. Ṣé dandan ni kí ẹ máa sọ̀rọ̀ Làgàtà ni? Ẹ bá ti sọ̀rọ̀ ẹ̀, tó bá ti di pé nǹkan tẹ̀sán pa òun kò lọ bó ṣe yẹ kó lọ, á tèkè ọ̀ pẹ̀lú yín. Ẹ máa ní nǹkan tí Làgàtà ṣe kò dáa, kò dáa. Kí ló ṣe tí ò dáa? Nígbà tí ẹ̀ ń bọ̀ fẹ́ borúkọ ẹ̀ jẹ́,